Ikú ò ní tìjú, owó ní fàárí ikú mu lọ, mo dàrò títí.
Ìyá ń sọkún kò tiẹ̀ ká.
Mo dàrò títí.
Ìyá ń sọkún kò tiẹ̀ ká.
Àṣàmú ló lọ kí.
Kò tiẹ̀ gbóná láti lé lọ.
Àṣàmú ló lọ kí.
Kò tiẹ̀ gbóná láti lé lọ.
Kò wúkọ́ rárá.
Ó darí wálé láàrin
Kò wúkọ́ rárá.
Ó darí wálé láàrin kú. Kò dágbére fẹ́nìkan rárá.
Bí ẹni lọ sájò tó máa dé ní lójú mi kò ṣeé ṣe mọ́.
Ẹni tí kú kì í bọ̀.
Ee, Elédùmarè.
Ṣe mọ́.
Ẹni
A ṣèbà fún ọba mi àláwùrábí.
Láre wájú.
Alágbà.
Síkírù ọmọ Adékọ́lá lèmi ń jẹ́ o.
Ọ̀làrè.
Ọmọ kò dọ́ọ̀gì ọmọ ìlú kó mẹ́dẹ́mẹ́dẹ́ malẹ̀ àfìlẹ̀jà.
Muhammad.
Ọmọ aṣàlẹ̀ jẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni tí òróbìnrin rí. Bí ogún bí ọgbọ̀n àyà wa ń bẹ ńlé o.
Wà kẹ́ lọ́rùn.
Mo kí gbogbo ẹ̀yin ọmọ ìyá mi pátápátá.
Wà kẹ́ lọ́rùn.
Ẹ̀yin olólùfẹ́ Àlùjọ FM, mo máa kí yín o.
Bá wa kẹ́ lọ́rùn.
Bàbá Rasídátù.
Yàrá Sùlù bá wa kẹ́ lọ́rùn.
Bàbá Yétúndé.
Yàrá Sùlù bá wa kẹ́ lọ́rùn.
Ọ̀làríwájú.
Bí o bá dọ̀run sọ̀run rí.
Mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Síkírù ọmọ Adékọ́lá. Ẹ káàbọ̀ bẹ́ẹ̀ ṣe ń wọlé sórí ìkànnì tòní láṣálẹ́ tòní.
Kò lè rí.
Ọlọ́run ọba ṣèbà fún ọ o. Ọba mi tó lànà, ọba mi tó lènà, ọba mi tó lọ́jọ́ gbogbo. Lárí Elédùmarè, àfètò tèní lé yín lọ́wọ́ bàbá àgbà. Àwọn àbíọ́ ò sí o.
Ojúṣe yìí fún káàkiri wọn àrígbábùwò.
Ètò tòní máa já.
Àrígbábùwò.
Ó máa já káàkiri gbogbo àgbáláyé.
Àti jáde.
Torí ẹ ti mọ̀ wípé Síkírù ọmọ Adékọ́lá lórí òótọ́ la máa ń dúró sí lórí ètò tòní.
Níṣojú
Làmídì mi.
Pélégbò.
Ètò tá a pè lágbo òṣèré náà rèé.
Dì mi.
Kí lóhun tó ń ṣẹlẹ̀ káàkiri gbogbo agbo àwọn òṣèré orí ìtàgé àtọ̀wọn olórin?
Ẹ ṣe sà.
Ee, lórí ọ̀rọ̀ tó ń tẹ̀ káàkiri lórí social media.
Ṣe fàṣánsì.
Káni mọ́tò níjẹ̀bú òde.
Ẹ ṣe fàṣánsì.
Káni mọ́tò níjẹ̀bú òde.
Fàṣánsì ọlọ́rẹ̀.
Odùtọ́lá ṣojú sẹ́yìn.
Bàbá Sùwé kú o.
Odùtọ́lá
Bàbá Sùwé ti lọ báyìí.
Káàrí.
Òní lọ́jọ́ tó gbé Bàbá Sùwé sínú kòtò.
Káàrí.
Àwọn òṣèré orí ìtàgé lọ́lọ́kan òjọ̀kan la bá ń bẹ̀ lónìí.
Ìjà tí ń ró.
Bẹ́ẹ̀ náà lára wọn akọ̀ròyìn lọ́lọ́kan òjọ̀kan. Bẹ́ẹ̀ lára wọn BBC lárí gbogbo àwọn tó jẹ́ wípé akọ̀ròyìn pátápátá wọ́n pọ̀ ń bẹ̀ o.
Ẹ̀yin sànmọ́rí o.
Àwọn ẹbí Bàbá Sùwé àwọn náà wà ń bẹ̀. Àwọn ará àdúgbò Bàbá Sùwé lẹ́lẹ́pẹ̀ nílùú Ìkòròdú arí gbogbo wọn.
Pẹ́ ọjọ́.
Ee, Bàbá Sùwé ti lọ rèé.
Àríkú.
Àmọ́ ọ̀rọ̀ wà lórí bí Bàbá Sùwé ṣe lọ yìí. Tóró ló nǹkan tó ń ṣẹlẹ̀.
Ó dégbòrò ìṣàgá.
Tó jẹ́ wípé ẹ̀yin èèyàn ẹ̀ ṣàkíyèsí gbogbo ẹ̀ látàn mọ́lẹ̀ sí lórí ètò tòní.
Àkálítò bàbá Kúdírà.
Ẹ jọ̀wọ́ ẹ bá ṣe ètò tòní dáadáa.
Bọ́ lójú ọ̀nà.
Ẹ bá ń jẹ́ kẹ́tò yìí rìn káàkiri lórí gbogbo social media.
Àwọn bíi ta ni. Àwọn
Báwo kìnìún dé lórí ètò tòní o. Gbogbo àwọn ẹran kéékèèké ẹni kan pa lọ́lọ́.
Bàbá Àlàkí àlùjọ̀nù.
Ológbòjò dé bàbá egúngún.
Ọmọ Báṣọ̀run ẹkú ara fẹ́ra kù owó ní.
Ọmọ Adékọ́lá yín náà rèé o.
Àti bí Bùsàrí ọmọ Balógun bàbá Táìbátù. Àtàwọn bíi
Ẹ jẹ́ kí ètò tòní kó rìn dáadáa.
Bàtà ọmọ olóò.
Torí pé a fọ́gbà yán gan lórí ètò tòní. A sọ òtítọ́ ọ̀rọ̀, a sọ nǹkan tó fà á.
Sọ̀rùn o.
Gbogbo wa la gbọ́ pé Bàbá Sùwé kú, àmọ́ lóhun tó fà á di tí Bàbá Sùwé fi kú.
Àárín o.
Ẹ gbọ́, gbogbo ẹ̀ la mẹ́nubà lórí ètò tòní.
Tó bá dọ̀.
Kí Ọlọ́run ọba kó ṣáà máa ṣàánú fún gbogbo wa.
Àríkú lédè o. Ọlárẹ̀wájú ọkùnrin jọ. Gbọ̀ngàn tó lọ sọ́run.
Ẹ tá a bá ń sọ̀rọ̀ agùn táṣọ́ lò.
Ẹ ṣé o ẹ̀yin.
Bàbá Sùwé nì. Tá a bá ń sọ̀rọ̀ adẹ́rìn pòṣónú. Bàbá Sùwé nì. Tá a bá ń sọ̀rọ̀ kéèyàn máa ṣe pọ̀ mẹ́gbìyàn máa ṣe adẹ́rìn kéèyàn máa dẹ́rìn pààyàn. Nínú Yorùbá Nollywood tí Bàbá Sùwé nígbà tó wà nínú ayé tó ń lo mùyíbá rẹ̀ lọ́wọ́.
Àtàwọn bíi Pẹ́ ọjọ́.
Tí Bàbá Sùwé bá ń ṣe fíìmù, á máa fi gbogbo ara ṣe lọ́tún lósì tóbi pé bí ọmọdé bá ṣe ń rẹ́rìn-ín bẹ́ẹ̀ náà làgbàlagbà ṣe máa máa rẹ́rìn-ín o.
Lọ sọ́run o.
Ọ̀run rẹ̀.
Bàbá Sùwé bẹ̀rẹ̀ iṣẹ́ Yorùbá Nollywood yóò ti pẹ́. Ojú Bàbá Sùwé ti kú nínú iṣẹ́ fíìmù Yorùbá.
Àríkú lédè o.
Ọlárẹ̀wájú ọkùnrin jọ jọ̀gbọ́dọ̀ tó lọ sọ́run.
Tá a bá ń sọ̀rọ̀ téèyàn bá ń ṣe fíìmù pàǹdẹ́rìn pààyàn nínú iṣẹ́ Yorùbá, Bàbá Sùwé máa ń fi gbogbo ara ṣe fíìmù Yorùbá ni. Ah!
Kọ́ńbẹ́ tí wọ́n ló kù wọ́n ní lọ.
Ó mà ga o, ó mà ga o. Ikú tó pa Bàbá Sùwé yìí mà ní agbára.
Fàárí o tó lọ sọ́run o.
Àrùn rẹ̀.
Owó ní fàárí o.
Mo ń bèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin dá ń wò mí pẹ́rù ikú wo ló pa Bàbá Sùwé gangan?
Àjẹkùn ló tó bá lọ́rùn. Ẹ̀yin ọmọ owó ní báàrí kú.
Hey, irú ikú wo ló pa Bàbá Sùwé?
Iwájú ọkùnrin jọ.
Báwo ló ṣe ṣẹlẹ̀ gangan? Àwọn òun ló wà nídìí ikú Bàbá Sùwé? Gbogbo ẹ̀ láàmú bà lórí ètò tòní.
Ẹ̀yin sọmọdé nílùú.
Ẹ bá mi ṣí ètò yìí dáadáa. Ẹ bá ń jẹ́ kí ètò yìí kó gbéra. Ẹ má gbàgbé bá ń ṣe like àti love. Torí pé ọ̀rọ̀ yà á tabá látàbó dúkó. Á tabó wọn tó yẹ pé wọ́n wà nídìí àbòsí àti di gbogbo ọ̀rọ̀ yìí.
Àjò lá.
Ọmọ Adékọ́lá dé, òótọ́ ọ̀rọ̀ dé.
Nílé ayé kò sẹ́ni tí ò ní kú. Ìrìn àjò ńlá.
Bẹ́ẹ̀ ni, kò sẹ́ni tí ò ní kú tòótọ́.
Ìrìn àjò láwà.
Ìrìn àjò nílé ayé jẹ́ fún gbogbo wa.
Ìrìn àjò.
Ọ̀rẹ́ mi, bò sòótọ́. Ébà.
Tó sọ wípé
Ọ̀rẹ́ mi, bó bá sòótọ́ rọ̀ ó kú. Bó sòótọ́ rọ̀ ọjọ́ kan ló filé ayé sílẹ̀.
Àfolúwa àfihàn. Tó tọ́kọ̀ mọ ẹ̀dá mi àwí. Ẹni bá ń gbéraga. Ìrẹsílẹ̀ ní lójú Olúwa.
Báwo ni Bàbá Sùwé ṣe bẹ̀rẹ̀?
Rẹ̀ra ẹ̀ sílẹ̀.
Báwo lọkọ Ọmọládùn ṣe bẹ̀rẹ̀?
Láti kọ́ ṣe.
Ọkọ Ọmọládùn máa bẹ̀rẹ̀ ṣe orí ìtàgé yìí.
Balẹ̀ kó má
Ee, wọ́n bẹ̀rẹ̀ látàyé alálòmọ́lẹ̀.
ó kì í dún.
Látàyè débi wípé orí stéèjì lọ́ọ́ ti máa ṣeré káàkiri. Kó tó di wípé eré ọ̀hún dórí késẹ̀tì tá à ń wò nígbà yẹn.
Bí ọlọ́gbọ́n yà fara mọ́ ló dá.
Wọ́n ṣú ọ̀wọ́n Bàbá Sùwé ní ṣana 10, ṣana 7.
Ní àtẹ̀ríba fẹ́wúrẹ́.
Ní gbogbo ìgbà tá à ń sọ yìí.
Ló ń ṣe mọ́ kí.
Wọ́n tún bá máa ṣe fíìmù tí gbogbo ayé ò rí ẹ.
Ẹran lóko.
Iṣẹ́ kékeré kọ́ o.
Kìnìún oníjà.
Bàbá Sùwé fi gbogbo ara ṣiṣẹ́ fíìmù dáadáa.
Tó bá tọ̀ yí wọn ká ẹni
Níbi tí Bàbá Sùwé ti ń ṣe fíìmù rẹ̀, ó fẹ́yàwó àkọ́kọ́ tó ń pè ní Sùwé. Ibẹ̀ náà ló ti bá Ọmọládùn pàdé tó ti jọ ń ṣe lọ́kọ láya. Nínú ìrìn àjò yìí, Bàbá Sùwé ò dákẹ́.
Aráyé gbọ́.
Ee, Mùyíbá dé o.
Fúnṣẹ́.
Òkìkí mà dé fún Bàbá Sùwé.
Tòde ọ̀run wá.
Ọmọdé bá wo Bàbá Sùwé, wọ́n á máa rẹ́rìn-ín.
Wípé ike alábòsí dá. Alágbẹ̀dẹ èwo ló
Tágbàlagbà bá wo Bàbá Sùwé, wọ́n á máa rẹ́rìn-ín.
darí kíkídá.
Tó fi já wípé Bàbá Sùwé lọ́tún, Bàbá Sùwé lósì.
Lé òdì, òdìlé ọ̀tá.
Bàbá Sùwé bẹ̀rẹ̀ sí ní connection lọ́lọ́kan òjọ̀kan.
Àǹké dúró de mọ́tò bí ó sá.
Báwọn èèyàn fẹ́ polówó ọjà, wọ́n á gbé Bàbá Sùwé. Wọ́n fẹ́ ṣe fíìmù tó ọ̀bá tí ì rí Bàbá Sùwé, wọn ò tí ì yáṣẹ́ òun o. Àwọn mákẹ́tà ńláńlá wọn ń dúró pé Bàbá Sùwé làwọn fẹ́ rí.
Kọ́ mi ayọ́mú. Ìyẹn náà yọ fi wẹ̀ má dà wá lórí.
Báwọn èèyàn bá fẹ́ wo késẹ̀tì nígbà yẹn, wọ́n máa ń rent késẹ̀tì ní video club ní.
Ìbínú.
Tó ọ̀bá rí Bàbá Sùwé, wọn ò ní rent késẹ̀tì.
Àkọ́dá oró.
Bàbá Sùwé lọ́tún, Bàbá Sùwé lósì. Ẹ gbọ́, òyìnbá yìí máa pọ̀ dáadáa lórí Bàbá Sùwé o.
Ilá tó ń bẹ nínú àkùrọ̀ tí mo rí bá.
Gbogbo ìgbà tó ń gbé Bàbá Sùwé yìí, Bàbá Sùwé ò tí ì nílé lórí.
Ìyọ̀dàn tí
Ẹ ṣàmì ẹ̀kọ́.
Bàbá Sùwé rent lé ní.
Wa má jẹ́ Má ṣe wálẹ̀ ní ayé tí ń fẹ́ tó ń padà.
Ẹ gbọ́. Àmọ́ bó ṣe ń gbé Bàbá Sùwé lọ́tún tó ń gbé Bàbá Sùwé lọ́sì yìí, bẹ́ẹ̀ náà ni Bàbá Sùwé wá ní connection wẹ́rẹ́wẹ́rẹ́ pẹ̀lú àwọn èèyàn ńláńlá.
Ilá tó ń bẹ nínú àkùrọ̀ tí mo rí bọ́. Ta ni ó fi wé torí
Bí Bàbá Sùwé ṣe ń ní connection yìí, bẹ́ẹ̀ nínú ń bọ̀ wọn aṣebi,
ìra?
Olúwa.
bẹ́ẹ̀ nínú ń bọ̀ wọn ṣèkà pó ṣe jẹ́ Bàbá Sùwé nìkan lọ́tún lọ́sì.
Ẹ̀tọ́ ń padà tún yín mú sí.
Hey, Ọlọ́run ọba máa ṣọ́ wa, máa fàbọ̀ ẹ máa bò wá, torí wípé Bó o ṣe ń ṣe tó ń wọ̀n àwọn èèyàn yìí.
Nílé àárọ̀.
Bẹ́ẹ̀ lọ́wọ́n kan ń wẹ̀ wípé ó ṣe máa jẹ́wọ́ nìkan.
Olómi ya.
Bẹ́ẹ̀ lọ́wọ́n kan múra pé kó o ṣubú o. Torí ẹ̀, ẹ jẹ́ a máa kún fún àdúrà dáadáa. Ilé ayé ogun ni o.
Ẹ̀mí ẹni àdánù ńlá.
Bàbá Sùwé ò mọ̀ póun ti lọ́tàá o.
Láyéwájú la ó máa.
Bàbá Sùwé ò mọ̀ póun ti lọ́wọ́n ẹni ibi tó ń sọ kákàkiri. Ó ti di pé àwọn gómìnà ti ń pe Bàbá Sùwé.
Bá ní ilé àárọ̀.
Ó di pé àwọn pírẹ́sídẹ̀ǹtì Nàìjíríà ti ń recognize Bàbá Sùwé.
Àmọ́rò.
Àwọn olówó ńláńlá ti ń pe Bàbá Sùwé pé Bàbá Sùwé lọ́wọ́n fẹ́ rí o.
Lòdì. Ó ń ṣàǹkà ẹ̀mí ẹni. Àdánù ńlá ni fún lọ́jọ́ iwájú. Ọlá iwájú la ó máa jẹ, ayé òní kọ̀yìn sí wa.
Àmọ́ gbogbo wa, mo fẹ́ jẹ́ dọ̀rọ̀ kan mú lórí ètò tòní. Kò sí bó ṣe lè mọ́ rìn tó lójú ọ̀wọ́n abínú ẹni, wọ́n á sọ pé ẹ̀rìn dáadáa ni.
Afẹ́ náà.
Kóríṣà máa ṣọ́ gbogbo wa.
Kò ní dúró parí ìjà fẹ́ ẹnikẹ́ni.
Bàbá Sùwé bá múra ní ọjọ́ kan.
Afọ́jú wa mọ́tò.
Bàbá Sùwé lòun fẹ́ travel, òun fẹ́ lọ ìlú ọba. Òun fẹ́ lọ ìlú òyìnbó, òun fẹ́ lọ ya sinimá.
Kó lọ sí.
Àwọn fans Bàbá Sùwé ń dúró de Bàbá Sùwé lókè òkun. Láì mọ̀ wípé ọ̀wọ́n ẹni bí ọ̀wọ́n èèyàn kà.
Kó mi. Ìrókò ẹgbẹ́.
Wọ́n ti report Bàbá Sùwé o, pé gbogbo létí Bàbá Sùwé kó òkìkí tó ń kọ́ fíìmù tó ń yà káàkiri ni.
Omi sẹ́nu kọ́ lómi.
Wọ́n ní Bàbá Sùwé ń gbé ògbògi olóró.
Kò ní dúró parí ìjà.
Èyí tí wọ́n ń pè ní kokéènì.
Mi ò tí ì gbọ́ rí.
Bàbá Sùwé ò mọ̀.
Mọ́tò láti.
Ee, kí Ọlọ́run ọba máa ṣọ́ wa.
Mi ò tí ì gbọ́ rí. Afọ́jú wa mọ́tò láti kó lọ sí Kánò.
Ilá tó sora èsì.
Ẹni ní kó wí.
Ilá tó sora èsì.
Ẹni ní kó wí. Ìbẹ́pẹ́tẹ́
Wọ́n ti report Bàbá Sùwé fọ́wọ́n NDLEA.
káyé kò fojú rí.
Ẹ gbọ́, yan àwọn tó ń mọ̀ wọ́n tó jẹ́ wípé tó ń gbé egbògi olóró lọ sílùú àwọn òyìnbó.
Bọ́lọ́gìn ní báyọ̀ wọnú ilé.
Bí Bàbá Sùwé ṣe dé airport lọ́jọ́ tá à ń wí yìí.
Forí gbági.
Àdìmọ́ Bàbá Sùwé, wọ́n ṣà ń sá, wọ́n ń kí Bàbá Sùwé lọ́tún lọ́sẹ̀.
Wọlé wọlé tó fẹ́ wọlé.
Ẹ mọ̀ pé ìràwọ̀ ńlá ni Bàbá Sùwé.
Lómi àkọsọ̀nù kò tó sá.
Bọ́ ṣe ń kí Bàbá Sùwé yìí, bẹ́ẹ̀ ni Bàbá Sùwé ń rẹ́rìn-ín tó ń kọ̀ wọ́n fans rẹ̀ lọ́tún lọ́sẹ̀.
Ẹ máa ríran.
Láì mọ̀ wípé wọ́n ti dẹ pàkútẹ́lẹ̀ fọ́hùn. Láì mọ̀ pọ́hùn ẹ̀bínú ẹni ti sáré. Wọ́n ti wò pé ẹ mú dáadáa o, ológun tó máa ń lò ó.
Ríran ò tẹ́.
Ó ní kokéènì tó máa ń gbé. Ẹ mú dáadáa, ẹ wò dáadáa o. Ẹ bá wẹrù rẹ̀, ẹ lè má bà, ẹ ṣáà mú dáadáa.
Máa ríran kò
Ìtọ́ jẹ́ máa ríran.
Bí Bàbá Sùwé ṣe dé airport lọ́jọ́ tá à ń sọ yìí, ọmọ Adékọ́lá o. Wọ́n wẹrù Bàbá Sùwé lọ́tún lọ́sì. Ó ṣà ń check ẹrù rẹ̀ wípé ẹ ṣáà mọ̀, ẹni tó bá ti travel, wọn á kọ́kọ́ gbogbo báàgì tó gbé, wọn á wò lọ́tún. Bá sójà ń wò pa airport yìí, kò ṣe pé òun ṣẹ̀ṣẹ̀ ń wá bẹ́ẹ̀.
Ẹ má ṣe pẹ́ fún wọn.
Àjànàkú kọjá ríru.
Nígbà tó wẹrù Bàbá Sùwé, wọ́n rí nǹkan kan ń bẹ̀ o.
Kọjá
Wọ́n fi Bàbá Sùwé lẹ̀ wípé ó yá, máa lọ.
Èrè kọjá wíwọ́.
Hey, ayé ò ní mú gbogbo wa ṣàmì o.
Ẹ wá gbọ́.
Ayé mà lè èèyàn burú o.
Apá méjì.
Ẹ wá gbọ́.
Bí Bàbá Sùwé ṣe máa gbanú iná tó máa ń gbà kọjá.
Ẹ̀mí kìíní.
Bọ́bá làlámù yìí dún gbọ̀ngbọ̀ngbọ̀n o.
Alálèdè.
Wọ́n làlámù yìí dún pé nǹkan wà lára Bàbá Sùwé.
Orin wa ẹjọ́ ilé mọ́.
Hey! Ibi tí Bàbá Sùwé ti bẹ̀rẹ̀ wẹ́rẹ́wẹ́rẹ́ rèé o.
Tàbí ọlọ́mọ.
Wọ́n pè wọ́n ní Mr. Man padà báyìí. Wọ́n wò dáadáa, wọ́n tún wo ẹrù rẹ̀.
Lù ní pa ní.
Wọ́n tún wò ó.
Ẹ̀yìn tí.
Àlámù yìí ṣà ń pariwo wípé nǹkan kan wà lára rẹ̀ o.
Ní kò lè pa ní.
Wọ́n mú Bàbá Sùwé sínú yàrá tó ti máa ń yọ̀ àwọn èèyàn wò nínú airport.
Tó lọ́ta nínú.
Bẹ́ẹ̀ ló ń test rẹ̀ tálámù yìí ń dún wípé nǹkan kan wà lára Bàbá Sùwé o.
Yóò mi àkúnkalẹ̀.
Káà tó wí káà tó sọ, wọ́n dà bẹ́rẹ̀ oríṣiríṣi bo Bàbá Sùwé.
Àbá ilẹ̀. Ilẹ̀.
Gbogbo ìgbà yẹn lẹ̀ ń gbọ́ yàgbẹ́ tì.
Ara yín balẹ̀.
Là ń wí.
Ẹ̀yà bá ara yín balẹ̀.
Là ń wí.
Wọ́n ní kí Bàbá Sùwé máa gbin kó máa yàgbẹ́. Ó gbin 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 fún bí ọjọ́ 2 sí 3, ìgbẹ́ ò jáde o.
Ìyọ̀dẹ.
Jogún ẹ̀wù kò mọ yìí.
Ṣé ẹ gbàgbé wípé àìmọye nǹkan tó ti fún Bàbá Sùwé jẹ pé kó lè yà nǹkan tó wà nínú rẹ̀?
Lọ́ba.
Ṣárí gbogbo nǹkan yìí, bá lọ bá lọ, àbọ̀ ń bọ̀ ni.
Onídàá.
Ẹranko kìnìún lọ́ba.
Ẹni tí yóò tó nìyí
Bàbá Sùwé ò rí nǹkan yìí yà gẹ́gẹ́ bá a ṣe gbọ́ o.
nínà.
Lẹ́yìn eléyìí, àwọn èèyàn jáde wípé nǹkan tó ṣe fún Bàbá Sùwé yìí ò bóyó mọ́.
Dé ní. Dènà dé ní. Yóò jẹ̀sùn.
Ara àwọn èèyàn lè gbà yẹn.
Ní yóò jẹ̀sùn.
Ara wọn ni Uncle Yomi Fábíyì o, àtọ̀wọn lọ́ọ̀yà lóríṣiríṣi.
Gbọ́ o.
Kẹlẹgbẹ́
Àmọ́ lọ́ọ̀yà tó ń fa case ọ̀hún ń gbà yẹn.
Yóò lè gbé ní
Ee, a gbọ́ pé bó ṣe ń fa case ọ̀hún lọ lọ́wọ́lọ́wọ́, lọ́ọ̀yà ọ̀hún jọ́ lọ́wọ́n ọba mi ń pé o.
ọjà omi.
Kẹlẹ́gbẹ́.
Ee, ayé lé o.
Láyé ń bí.
Kẹlẹgbẹ́ mẹgbẹ́ ara ẹni tí yóò lè gbé ní ilẹ̀ o. Ó lóun okùn wá
Wọ́n bọ̀rọ̀ yìí títí títí o.
kò lè ṣe é.
A gbọ́ nínú pépà wípé wọ́n compensate Bàbá Sùwé o.
Wọ́n fojú sí kámi àgbọ̀ o, ọ̀nà ò gbàbẹ̀ rárá, ojú tèké o. Níbi wọ́n fojú sí kámi
Lẹ́yìn ìwà yìí, lẹ́yìn gbogbo atótónu yìí àti gbogbo rògbòdìyàn tó fojú Bàbá Sùwé rí o, Bàbá Sùwé bẹ̀rẹ̀ sickness.
rárá, ojú ní apá Ọ̀tá ẹ̀ka ojú.
Ee, Bàbá Sùwé bẹ̀rẹ̀ àárẹ̀ o. Ó di wípé wọ́n ń gbé Bàbá Sùwé kákàkiri.
Ìka òòsàn ṣé ẹ̀ ń gbọ́.
Àwọn ẹbí Bàbá Sùwé kọ́kọ́ rò wípé àárẹ̀ tó jẹ́ wípé ọwọ́ ọ̀tọ̀ wọn lè ká ni.
Èrè ló ń já sí pẹpẹ wa èké ló.
Wọ́n náwó, wọ́n nára.
Ọ̀dà
Nígbà tágbára àwọn ẹbí Bàbá Sùwé ò ká mọ́, wọ́n kàn sọ́wọ́n onífíìmù, àwọn TAMPAN àti ANTP.
ọ̀gá alágbà bọ̀ mi lọ̀gá Bínú.
Àwọn náà gbìyànjú tí wọ́n o.
Òwe àsápamọ́.
Agbára àwọn náà ò tún ká.
Lágìdò òwe àsá.
Ìyá wa Esther Ajayi, àwọn náà fi mílíọ̀nù wọ́n fi ránṣẹ́ sí Bàbá Sùwé o.
Wọ́n rí àwọn aṣe ni wọ́n. Àwọn aṣe ni wọ́n kọ́.
Báyọ̀wá náà try, gbogbo wọn gbìyànjú o.
Yá nínú o.
Wọ́n gbé Bàbá Sùwé kúrò ní Nàìjíríà, wọ́n gbé travel o.
Ìnàjú ọ̀pọ̀n.
Lẹ́yìn gbogbo treatment tó fún Bàbá Sùwé yìí, Bàbá Sùwé tún dé.
Tí wọ́n pe tó pe ẹ̀ẹ́dẹ́lẹ́.
Ó padà sílùú bàbá rẹ̀ tó ń jẹ́ Nàìjíríà o.
Fún pèlè kílẹ̀.
Bí Bàbá Sùwé tó lò bí oṣù 2 sí 3, sickness yìí tún súyọ jáde padà.
Ojóde lórí omi.
Hey!
Èdè ojú tẹ́kẹ̀.
Kí Ọlọ́run ọba ṣáà máa ṣàánú wa.
Ìlọ́la ojú máa lù lọ. Èjèrè lè
Wọ́n bẹ̀rẹ̀ sí ń tọrọ owó pé ẹ ṣàánú Bàbá Sùwé o.
tán lùlù bàjẹ́ léèrè asán.
Wọ́n ṣe mọ̀ pé bọ́jẹ̀ ń tọrọ owó yìí,
Bàjẹ́ léèrè asán ni.
àwọn nǹkan wà tó yẹ kó ẹ̀bù Bàbá Sùwé ní àsìkò yìí.
Ọdún Elédùmarè.
Wọn ò ríran rí Bàbá Sùwé rárá.
Wọ́n ń rí
Mo sọ fún yín pé ayé le o.
òun ga jù bẹ́ẹ̀.
Ayé ò ní ṣe wá tọmọtọmọ.
Kò mà ní rí wẹ́wẹ́.
Àwọn kan wà tó jẹ́ pé ńgbà tí Bàbá Sùwé wà dáadáa lálàáfíà,
Ọkà ò ṣe é tẹ̀lé rù ọ̀pọ̀lọpọ̀.
tí Bàbá Sùwé bá dọ́fíìsì wọn, wọ́n ṣílẹ̀kùn lọ́wọ́ kan ni.
Nínú àìgé ọ̀rọ̀.
Àmọ́ ńgbà tí Bàbá Sùwé bẹ̀rẹ̀ sickness yìí o, wọn ò tẹ rántí Bàbá Sùwé.
Ìdí ẹbí ìwé là ń
Kò ń ṣe pé kò wọ́n náà kẹ́ ẹ ṣàmì o.
Gbogbo adájọ́ ń ṣeré o.
Gbogbo ẹ̀yin ọmọ Yorùbá pátá,
Láyéláyé.
gbogbo ọmọ Nàìjíríà, ohun tí n fẹ́ fàyọ ni wípé
Ìka ẹja Manager Association dẹ́.
kí lọ̀wọ́n DNA gángan ní lára Bàbá Sùwé nígbà yẹn?
Ọba ń jẹ́.
Sóòótọ́ lọ rí nǹkan yìí ni àbí wọn ò rí o?
Bá mi ṣètọ́jú ǹdẹ́.
Tó bá jẹ́ pé wọn ò rí, ṣé yẹ kó fi Bàbá Sùwé lẹ̀ bẹ́ẹ̀ yẹn ṣá?
Ire ni ká máa rí lọ́jọ́kọ́jọ́.
Àti wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá ń ṣe ẹ̀ Bàbá Sùwé kákàkiri, tẹ́ ń ṣe ẹ̀ fídíò Bàbá Sùwé ń sìn yín, tẹ́ ń ṣe ẹ̀ comedy Bàbá Sùwé lórí Facebook, níbo lẹ wà nígbà tí Bàbá Sùwé níṣòro?
Gbójúlé. Ọ̀gá ní
Kí ló tó gbé nígbà yẹn ẹ ṣe pariwo bẹ́ẹ̀ yẹn pé ah, Bàbá Sùwé o?
Yọ̀wá gáàlù lẹ̀.
Kọ́ tó ṣe fún Bàbá Sùwé yìí kò gbọdọ̀ lọ bẹ́ẹ̀ o. Kí ló dà wọ ọmọ Yorùbá ṣe máa ń ṣe báyìí?
Bójá ti ká kọrin kọ́mọ ara.
Àti pé wọn wo gan ló wà nídìí ìwà yìí gangan gangan?
Owó làgbà bàbá.
Torí mo máa ń wo gbogbo àwọn òṣèré orí ìtàgé tó jẹ́ ti Yorùbá wa ń bí.
Olórin wẹ́wẹ́ gbé.
Àwọn kan ló máa wà nídìí òkùnkùn tó máa máa tafà sínú mọ́lẹ̀.
Nínú olóhùn dúdú.
Tó máa ní ẹ̀mú dáadáa, ẹ lọ wò dáadáa, ilé tó kọ́ kokéènì ló fi kọ́.
Ìfẹ́ La jẹ́ ṣé ẹ mọ̀.
Wọ́n máa ní ẹ lọ mú dáadáa, ó ṣoògùn owó ni.
Ṣé ẹ mọ̀ tẹnu kọ́ rárá. Àjànàkú mi àgbọ̀.
Wọ́n máa ní ẹ mú dáadáa, níbo ló ti rówó tó ń ná?
Mi àgbọ̀ bàbá ò
Àwọn ìṣẹ̀lẹ̀ yóò ń ṣẹlẹ̀ sọ́wọ́n Yíbò.
ọdún tó ṣe.
Ọ̀wọ́n Yíbò tó ń ṣe fíìmù, àrírú ẹ̀ lọ́dọ̀ tiwọn.
Létí.
Ó ṣe jẹ́ pé àwọn òṣèré orí ìtàgé tí Yorùbá wa àbólórin Yorùbá la máa ń rírú eléyìí. Níbo làtakò yìí ti máa ń wá sí wọn gangan?
Agbójúlé. Òjò tí ń pagún ọ̀nà kejì o. Bàbá
Ẹ̀yin àgbàlagbà lẹ sọ wípé tí ò bá síkú létòdé ò lè pa ní o.
ṣé ò
Tí ò bá sọ wọn tó bá jẹ́ wípé wọ́n mọ wọléwọ̀de Bàbá Sùwé dáadáa. Ẹ gbọ́, àbọ̀wọ̀n tó jọ ń ṣiṣẹ́ ẹ̀kan náà, àbọ̀wọ̀n tó súnmọ́ dáadáa.
bàbá ta Èmìlè.
Ta ló lè lọ report fọ́wọ́n DNA pé ẹ mú dáadáa o, ẹ wò dáadáa, ẹ wò dáadáa?
Bàbá Fátímọ̀ ń gbé kìsà orin. Sáwù bàbá Fátímọ̀ ń gbé kìsà orin.
Kò ṣẹlẹ̀ sọ́wọ́n ní fíìmù Yíbò.
Àǹdí pẹ́.
Àbíjọ́ wo lẹ gbọ́ wípé wọ́n dènà dè wọ́n airport pé kó mú wọn dáadáa? Àwọ̀ ọ̀rọ̀ yìí dáadáa, ibi tí mi ń lọ láṣàlẹ̀ tòní rèé o. Torí irú àwọn tó wà nínú òkùnkùn tó ń ta fàṣímọ́lẹ̀ yìí, ọ̀wọ́n gangan lọ́gbẹ̀mí Bàbá Sùwé o.
Ń gbórin dé.
Ọ̀wọ́n ló pa Bàbá Sùwé.
Àmì gbé bàbá Fátímọ̀ olóhùn.
Torí ẹ̀ka ìmágbádùn Bàbá Sùwé lọ́wọ́lọ́wọ́ báyìí.
Rí wọn lẹ́yìn yarí.
Ó yẹ ká ìmágbádùn iṣẹ́ Bàbá Sùwé o. Nígbà téèyàn ti ń ṣiṣẹ́ tó ti ń jẹ̀yà látijọ́ yìí, tó wá dàsìkò tó ń gbádùn.
Ìtúngbọ́ ẹ̀rín òrọ̀rùn.
Kí ló tó pé táwa Yorùbá bá ti ń ṣiṣẹ́, tá a bá ti ń gbádùn báyìí, tá a bá ti ń rówó kọ́lé, nígbà tá a bá bẹ̀rẹ̀ ẹ̀yà, kò sí anybody tó máa rí wa.
Bàbá tí olóhùn. Ti ká gbé.
Àmọ́ ẹ jẹ́ kó ọmọ Yorùbá kan di celeb tó lówó, ìgbà yẹn lẹ́ẹ̀ máa gbọ́ wípé ṣíṣe fíìmù tó ń ṣe yẹn nìkan náà ni wọ́n ti fi nǹkan míì dání.
Ká o ó ti ń
Ìgbà yẹn lẹ́ẹ̀ máa gbọ́ pé ṣíṣe sọ̀rọ̀sọ̀rọ̀ tó ń sọ yẹn náà ni.
Gbóga dọ́gba.
Nígbà tí mò ń jẹ̀yà, kò sẹ́ni tó rí mi o. Nígbà tí Bàbá Sùwé ń jẹ̀yà, kò sẹ́ni tó rí.
Ọjọ́ ilé ìyá mojúbà o. Ẹkùn wa rí ṣe ní fàájì owó tó wà.
Àti pé kí ló dé tó pàwọn ọmọ Yorùbá, téèyàn bá wà nídìí ìṣòro, tó o bá lówó tó o máa fún, ó yẹ kí gbogbo wa jáde sórí social media ńgbà yẹn ká pariwo wípé ẹ̀yin DNA yìí, owó tẹ́lẹ̀ ẹ fẹ́ fún Bàbá Sùwé, kí ló dé tẹ́ ò fún?
Jẹ́ parí.
Ọmọ Yorùbá, ọmọ Yorùbá, ọmọ Yorùbá, àkó àbòsí o.
Ìyá mojúbà o. Ẹkùn wa rí ṣe ní fàájì.
Gbogbo orí social media, gbogbo lẹ́kún lọ́tún lọ́sẹ̀, gbogbo comedy tí Bàbá Sùwé ti ṣe láti bíi 15 years ago.
Ọjọ́ ní fàájì.
Ó wá bẹ̀rẹ̀ sí ń post rẹ̀ káàkiri. Ẹ̀yin dẹ̀ ń post rẹ̀, níbo lẹ wà láti bí ọdún 2 sọ́dún 3 tí Bàbá Sùwé ti wà ní dùbúlẹ̀ àìsàn yìí?
Ọjọ́
Kí ló dé tẹ̀ pariwo nígbà yẹn?
Ẹkùn wa rí ṣe.
Kí ló dé tẹ̀ post Bàbá Sùwé? Kí ló dé tẹ̀ ò sọ̀rọ̀ Bàbá Sùwé wípé ẹ ṣàánú arákùnrin yìí?
Kò sálàrù tí ó rú gẹ́dú.
Ah!
Nígbàdí ẹ ṣe kú pa.
Ọ̀rọ̀ yìí dùn mí.
Kò sálà.
Ọmọ Yorùbá, adẹ̀ ń fàbòsí para wa.
Mi ò bá rí gbàdí ẹ ṣe.
Adẹ̀ ń fi ẹ̀tanú àfi ń para wa.
Àti mọ́.
Adẹ̀ ń pa ògo lẹ̀ Yorùbá díẹ̀díẹ̀.
Ẹjọ́ bí ọ̀rẹ́ tàbí ẹgbọ́n rí.
Adẹ̀ ń para wa nítorí ọ̀tẹ̀, nítorí àbòsí, torí kẹ́ni mámà ní lágbájá ti ga.
Kò sí gbẹ́jà.
Níbo ló ti rówó tó yẹ kó ga ni? Ìbájọ bẹ̀rẹ̀ iṣẹ́ yìí náà ni.
Dé nínú omi. Ẹni jẹ pápá tó fi rẹ̀ jàpá kí yóò wá sọ síta o. Ọmọ ráyé ò gbọ́.
Tí máa ní kí n máa ka gbogbo àwọn òṣèré orí ìtàgé ti Yorùbá tó ti fi irú ẹ̀sùn yìí kàn.
Oníṣẹ̀lẹ̀
Wọ́n ń ṣe méjì, wọ́n ń ṣe mẹ́ta, wọ́n ń ṣe mẹ́rin.
Jẹ lórí ìfẹ́.
Àhá, wọn ò ṣe ṣe bẹ́ẹ̀ fọ́wọn Yíbò.
Ewúrẹ́ òní
Àwọn Yíbò tó ń ṣe English film, ṣe rírú ẹ̀ ní.
Wáyé.
Àbí ń bo ni wọn ti ń kẹ́dìyà alẹ́ gan?
Wọ́n bá ń wọlé bá gùn.
Kí ló dé, Yorùbá?
Padà ké.
Ọmọ Yorùbá, ẹ kúrò ń di àbòsí.
Bọ́n bá ń wọlé bá gùn.
Àwọn kan ló wà ń di ọ̀rọ̀ yìí.
Dàgérin.
Àwọn gangan ló pa Bàbá Sùwé o.
Ayé àtún.
Èmi ò mọ̀ wọ́n, Ọlọ́run mọ̀ wọ́n o.
Tó jọba nílé yàtọ̀ sí tara koríko.
Torí ẹ̀ mo ṣe ń bẹ gbogbo ẹ̀yin ọmọ Yorùbá láṣálẹ́ yìí wípé ẹ bá mi ṣí ètò yìí dáadáa, ẹ bá mi repost ètò yìí dáadáa, ẹ jẹ́ kí ètò yìí já káàkiri gbogbo social media.
Ẹ̀yìn ẹlẹ́gbẹ́. Dẹ̀dẹ̀.
Torí òun ọ̀yàn tó ń hùwà ìkà yìí, kọ́wọn náà lè gbọ́ ètò yìí.
Ire ní
Báyọ̀ lọ́wọ́n ọba mi á tọ́ wọn lọ́kàn, á fọwọ́ tọ́ wọn nù, wọ́n á lè yí gbogbo ìwà rádaràda yìí padà.
bá ọláyé.
Ọ̀rọ̀ yìí ń dùn mí gan o, ó ń dùn mí. Gbogbo ọmọ Yorùbá ẹ̀dẹ̀ ń pa wọ́n ṣìn ṣìn ṣìn.
Gbẹ̀mí Adébọ̀wálé, ire ní ká máa rí láyé.
Bẹ́ẹ̀ rọ ọmọ Yorùbá kan nígbà kan tó jẹ́ jagunjagun tó jóbìnrin, bí yẹn náà ṣe lọ náà ni ọmọ Yorùbá ní o.
Màmá Adé Tayọ̀ Adé. Tí ń ṣiṣẹ́ mú kí wọ́n.
Ó sì jẹ́ pọ́ ọmọ Yorùbá ìràwọ̀ ńlá ṣà ń já dànù. Ará àtakọ́ ló ń ṣe wá o. Ẹ̀gbọ́n pírẹ́sídẹ̀ǹtì kankan ló ń ṣe wá.
Pajápajá.
Gómìnà kankan ló ń ṣe wá o.
Odò.
Àwa ara wa gangan gan tá a súnmọ́ra wa náà là ń ṣera wa.
Ẹni dẹ́gbà.
Àwa là ń ṣàtakò fúnra wa.
Sọ síta.
Àwa là ń de páńpẹ́. Àwa là ń dẹ fúnra wa. Ó sì jẹ́ bẹ́ẹ̀.
Láyé ń bí kò ní ṣẹlẹ̀. Ewúrẹ́ ò ní jẹ pépà. Èso ọ̀gẹ̀dẹ̀ lórí ìbẹ́pẹ kò ní.
Ṣé bàbá Sùwé ti kú báyìí? Ojú yín ti mọ́?
Ewúrẹ́ ò ní jẹ pépà. Èso
Sọ́dẹ̀ ti gbé bàbá Sùwé sínú kòtò báyìí, ṣòun tẹ́ ẹ fẹ́ gẹ̀ nìyẹn.
Rí bọ́ba ń wọlé bá yípadà kiri wájọba.
Ó kọ́lé kò kọ́lé. Bàbá Sùwé ń jayé bí ọlọ́ba ló ń bí yín nú.
Bọ́ba ń wọlé
Àmọ́ ǹgbà tó ń ṣiṣẹ́ tó ń ṣiṣẹ́ tó ń fi gbogbo ara ṣiṣẹ́ ẹ̀ mà rí i.
ní yípadà. Mo wá ẹlẹgbẹ́ mi kí kìnìún tó jọba nílé yàtọ̀ sí.
Lágbo òṣèré lètò, ètò alálùbáríkà tó fi kalẹ̀ sí iléeṣẹ́ alálùbáríkà Àlùjọ FM náà láwa yìí.
Títọ́ mo bẹ̀kẹ́ mọ́, kò ní gbóyà kó lóun ó pẹ̀yẹ ní sánmọ́ o. Àṣà ò ní gbójú wọnú omi, lè lọ́mẹja o, kò lè ṣe rárá. Tàbí ẹ̀rí dira ẹ̀fà tí yóò mọ̀ nípa mọ́tò, tí yóò wa mọ́tò tí ò ní bátìrì nínú. Tàbí tí yóò mọ̀ nípa mọ́tò.
Jẹ́rọ̀ wọn tó ń ṣiṣẹ́ ẹ̀ka yìí, Wọ́n mọ̀ wípé tó bá bá fà á títí títí o, and the end of the day, tí wọn ò bá tẹ̀ rí lára rẹ̀, ọba máa gba bí abẹ́rẹ́ bíi mẹ́ta, orí rẹ̀ yóò sún wọnú.
ní táyà. Èmi ò tí ì.
Hey, ojú àpá ò lè dàbí ojú ara o.
Ìbàdàn tó ń fẹ́ lọ sókè.
Ojú àpá ò dàbí ojú ara.
Omi àmúrìndé bẹ́ o, ẹ jẹ́ ká lè rà.
Ọmọ Yorùbá, ẹja àṣírà wa lóṣooṣù ọwọ̀.
Ayé ò gbọ́.
Bó ṣe ń ṣe báyìí fọ́wọn olórin, bẹ́ẹ̀ náà ló ń ṣe bẹ́ẹ̀ fọ́wọn Yorùbá ọkùnrin àtobìnrin.
Bámi káwọn Yunusa Ọlárẹ̀wájú.
Àmọ́ mò ń tẹnu mọ́.
Ọkọ̀ Sàlámọ́tù.
Kùlé ò bá pààyàn tó dé nira láti mú èèyàn balẹ̀.
Ọkọ̀ Sàlámọ́tù kó má.
Gbogbo ìwà yìí, ẹ jẹ́ ká wo àárín àwọn òṣèré orí ìtàgé yìí dáadáa.
Ayé ń bí.
Ẹ jẹ́ ká wo àárín wọn dáadáa.
Mọ́tò èèyàn.
Ṣé kò ń ṣàárín wọn lọ̀rọ̀ yìí ti ń wá? Èèyàn.
Bàbá ni bàbá ń jẹ́. Níbo la ti rẹ́ láwọn láǹkẹ́ tó?
Ṣé kò ń ṣọ̀ wọ́n lọ ń takora wọn bí báyìí?
Ìbò ṣe ń jìn fọ́mọ láǹkẹ́.
Èmi ò sọ pé wọ́n lọ ń ṣe o.
Láti lóyìnbó ṣe
Mọ́ ẹja àti bí ìṣáná kíyèsí ògùn.
fọ́mọ láǹkẹ́ ò ní fi kó ṣiṣẹ́. Níbo la ti rẹ́ láwọn láǹkẹ́ tó ń pèrò ẹ̀kọ́ pẹ̀lú Ìbàdàn nígbà tó ìbò ṣe ń jìn fọ́mọ láǹkẹ́. Ohun àfọwọ́sí lòyìnbó ṣe fún o. Ẹ jẹ́ ká fi yé wọn fọ́mọ láǹkẹ́ ò ní fi kó ṣiṣẹ́. Ẹ wá gbọ́ majority àrífín ilé odù èkúté.
Kí ló dé tó péjọ téèyàn bá bẹ̀rẹ̀ iṣẹ́, téèyàn bá ń struggle, ẹ̀yìn òun rí láti help ẹni náà, ẹ ní polongo ẹ̀ káàkiri ń gbà yẹn.
Ẹ wá èkúté fẹ̀sùn kàn Kú ló fi ń ṣe dúró sọnà níbi tí ìrẹ́lùwé ọkọ̀ ń.
Ẹ jẹ́ kó lówó tán o. Ẹ wàá bẹ̀rẹ̀ ẹ̀tàn péjọ wo ló bẹ̀rẹ̀ gangan.
Mọ́tò tó dúró sọnà ìrẹ́lùwé ọkọ̀
Ẹ wàá bẹ̀rẹ̀. Ẹ wàá máa bẹ̀rẹ̀ wípé àfikẹ́ni ọ̀hún ṣubú dandan.
lọ ní òun.
Àfikẹ́ni ọ̀hún wálẹ̀.
Torí rélùwé tí ó.
Àhá! Mo kí gbogbo ẹ̀yin tẹ̀ ń wo ètò yìí láṣàlẹ̀ ètò ní o.
Torí
Lágbára Ọlọ́run ọba mi, níjọ́ tí ògo yín bá dé, aráyé ò mà ní takò yín o. Ogun alátakò kò ní jẹ́ tiyín, kò ní jẹ́ tọmọ yín. Ẹ ṣàmì. Gbogbo nǹkan tẹ́ ẹ bá ń dáwọ́lé yóò máa yọrí sí rere o.
Rélùwé tí ó tẹ̀lúgbó. Mọ́tò tó fojú di wá.
Alájà Àdùbí, mo kí yín o.
Ìyá parẹ́ bí ọkàn ni.
Olúwa kẹ́mi múrẹ́yìn náà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń wọlé sórí ètò yìí pátápátá ni mò ń kí yín o. Hey!
Mọ́tò tó fojú di wá.
Bàbá Sùwé ti lọ náà nìyẹn.
Parẹ́ bí ọkàn. Èṣù ló ń ṣe mọ́tò.
Èmi ò sọ pé èèyàn ò ní kú o, mi ò sọ pé èèyàn ò ní lọ, àmọ́ sábàbí tí bàbá Sùwé fi lọ yìí, ojú ohun tó burú jáì.
Mi wá o.
Àlùkò gbére wá pàdé mi.
Àgbẹ̀kọ̀ gbèrè tọ̀ mí wá o.
Àlùkò gbére wá pàdé mi. Ara tí lékelèké ń dá ilé ẹ̀fún ló ti gbà àti jáwé. Ire làwa máa rí.
Ò bá ń gùjì àlà ọ́.
Béèrè tí mi ń béèrè lọ́wọ́ yín ni wípé
Òrùn ire ń bọ̀.
gbogbo wa máa sọ pé kú ló pa bàbá Sùwé, ní tòótọ́ ikú la ó pè é, àmọ́ kí lohun tó fa sábàbí ikú bàbá Sùwé?
Sùúrù.
Ṣé bàbá Sùwé kàn kú bẹ́ẹ̀ náà ni? Ṣé kò sí nǹkan tó fa sábàbí tí bàbá Sùwé fi kú?
Ìdí ọ̀rọ̀.
Ṣé àìsàn bàbá Sùwé yìí sátọ̀dọ̀ lọ́wọ́n ọba mi ló ti wá ni, àbí kò lóhun tó fa sábàbí ni?
Èmi kọjú.
Adìyẹ yín gbá adìyẹ pagún. Adìyẹ yín gbá adìyẹ pagún.
Bí èrò ṣe pọ̀ nílé bàbá Sùwé lónìí, báwọn èèyàn pọ̀, ó ṣe pọ̀ wìtìwìtì.
Wọ́n ládìyẹ ò.
Bí ìgbà tí nǹkan bá bàjẹ́ tí ní máa ń jáde, ẹ mọ̀ gbogbo a máa ṣe wọ̀lọ̀wọ̀lọ̀ ní.
Bí wọ́n gbá adìyẹ ta.
Báwọn èèyàn ṣe ń post fídíò bàbá Sùwé lórí social media, báwọn èèyàn ṣe ń post fọ́tò bàbá Sùwé lórí social media.
Àpọ̀n owó. Ẹ̀ṣà mi lọ́kùnrin.
Tó bá jẹ́ wípé báwọn èèyàn ṣe gbárùkù tí bàbá Sùwé rèé, tó bẹ̀rẹ̀ sí ń post ẹ̀ wípé àní gbà ó, ẹ sọ pé ó ṣe gbá ẹ̀dẹ̀ ní kò ṣe bẹ́ẹ̀.
Ń bínú sí.
Owó tẹ̀lé ẹ̀fẹ́ fún kọ́, àfi dandan kẹ́ ẹ tọ́jú rẹ̀ kára rẹ̀ yá o.
Ọmọ yọlá.
Tó bá jẹ́ ìlú òyìnbó, wọ́n á fáìtì fún un.
Ó ṣòro so mọ́lẹ̀ bí.
Àwọn ọmọ Yorùbá ò ṣe léyìí.
Bí tó ní bọ́ àwù.
Ìjọ́ wo làwọn èèyàn ti post fídíò bàbá Sùwé gbẹ̀yìn?
Ẹ̀mí yóò balẹ̀ ní.
Ìjọ́ wo lẹ ti post fọ́tò bàbá Sùwé gbẹ̀yìn?
Ara.
Ẹ jọ̀ọ́.
Ǹjọ́ ẹ lọ bá mi.
Mọ́ ǹgbà tẹ́ ẹ gbọ́ pé bàbá Sùwé kó, ẹ bẹ̀rẹ̀ sí lọ rántí fídíò tó ti ṣe láti bíi 20 years ago.
Bàtà mi ti wá.
Aha. Aha. Tá a bá ń ṣerú eléyìí kò dáa. Ẹ jẹ́ à máa dúró tira wa lásìkò ìṣòro.
Ẹja.
Kò ń ṣe owó nìkan lèèyàn fi ń dúró tì èèyàn.
Ṣe é fi bọ́jú.
Nígbà tí bàbá Sùwé yìí wà ní ayé, tí gbogbo social media bá ń dàrú lójoojúmọ́, tẹ́ ń rí post bàbá Sùwé, báyọ̀ wọn ìjọba ò bá ti wá nǹkan ṣe sí, báyọ̀ wọn tí ò bá fẹ́ ṣàánú bàbá Sùwé, báyọ̀ wọn ò bá ti ṣàánú bàbá Sùwé.
Tó ń bọ̀.
Mi ò sọ pé àwọn èèyàn ò ṣàánú o, mi ò sọ pé àwọn èèyàn help,
Ìyẹlẹ́nu.
Níwájú.
àmọ́ tí help yìí bá tó dáadáa, mo gbàgbọ́ wípé ikú yẹn ò tí ì lè yá báyìí, torí bàbá Sùwé ò tí ì darúgbó, 60+ náà ni.
Mọ́ńkì ìjàpá.
Nígbà tó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ láti máa jẹ̀gbádùn iṣẹ́ tó ṣe rèé.
Tún lóhùn mi àká.
Nígbà tí bàbá Sùwé ṣẹ̀ṣẹ̀ fẹ́ máa gbádùn gbogbo wàhálà tó fàárọ̀ rẹ̀ ṣe rèé o.
Tún lóhùn
Ah! Ó dùn mí o.
Lóun fẹ́ kàn orúkọ ní kó mi yàbọ̀.
Ẹ̀gbọ́n, ó dùn mí.
Múra láti sáré.
Ó dùn mí o.
Àgbò lóun fẹ́.
Gbogbo ìyà tí bàbá Sùwé jẹ láti màjèsín, láti location kó tó di pó lórúkọ, kó tó di pó towó jọ ó kọ́lé,
Ẹṣin mú.
Ajá ní rọ́.
kó tó di pó di gbogbo èèyàn táwọn máa mọ̀ káàkiri.
Ọgbọ́n.
Àsìkò tó yẹ kí bàbá Sùwé máa gbádùn rèé o.
Ajá ní lóun pa o.
Ah, ọmọ Yorùbá, ẹ jẹ́ àfúrá o.
Ọgbọ́n wo ló máa dá tí omi ré kọjá ẹṣin?
Ẹ̀yin ọ̀jọ̀gbọ́n.
Àti pé àwọn alátakò tó máa ń fún wọn ní information pé ẹ̀mú dáadáa, ó gbé nǹkan yìí gangan, ta ni wọ́n?
Àríkájá fún mọ́.
Ọwọ́n wo ló ń ṣerú nǹkan yìí? Ọwọ́n wo ló ń takò wọ́n wípé ẹ wọnú ẹrù rẹ̀ dáadáa? Ọ̀wọ́n wo gangan ni?
Fún sáà
Tó yẹ ká sọ̀rọ̀ sí lórí social media rèé o. Àmọ́ àwọn èèyàn ò sọ̀rọ̀ débi ọ̀rọ̀ yìí, wọ́n ń fi nǹkan kan bò mọ́lẹ̀. Ẹ̀ ń bẹ̀rù, ẹ̀rù ń bà yìí, ẹ̀ ń bẹ̀rù. Tá a bá wí àmà kú o, bá a wí ọ̀run là ń lọ. Ẹ wò ó, ẹ jẹ́ àsòótọ́ ọ̀rọ̀ fúnra wa, ẹ jẹ́ àbára wa sòótọ́ ọ̀rọ̀. Ọwọ́n wo ló wà nídìí sọ lóyìí? Ọwọ́n wo ló wà nídìí pé ẹ wò dáadáa lágbájá, ọ̀la ló máa travel?
Pẹ́pẹ́ ló.
Ẹ wo báàgì rẹ̀ dáadáa, torí pé tí ò bá nídìí obìnrin ò ń jẹ́ kúmọ́lù, tí ò bá nídìí wọn ò ní mu nímú kábákábá, tí ò bá nídìí wọn ò ní mu nímú wípé a wọn lò ti ń ṣe tipẹ́.
Ẹrù.
Ó fẹ́ rọ́jú búlù lẹ́ni.
Ètò òfẹ́ gbà lónìí ààrẹ.
Yọ̀wù máa tẹ̀lé ayọ̀. Àlóhùn fẹ́ wọnú iná jáde. Ẹ̀rín pa mí ẹ̀rù gidi.
A lè blame ìjọba, a lè bú ìjọba, torí pé ará ìlú àtìjọba wọn jọ ń ṣiṣẹ́ pọ̀ ní. Information tára ìlú bá lọ fún ìjọba, òun níjọba ó dúró dè wípé tó fi lè mú information yìí wá. Ẹ jẹ́ àwò dáadáa. Tí wọn ò bá rí, wọn ò ní sọ ọ́. Ibi tí mi ń lọ gangan nìyẹn. Ọwọ́n wo ló wà nídìí ọ̀rọ̀ yìí? Ọwọ́n wo ló wà nídìí gbogbo ànàmí yìí? Ọwọ́n wo ló wà nídìí pé ẹ mú o, ẹ wò ó, ẹ tú dáadáa, ó lóògùn o, ó máa ń dọ̀fẹ́ o, ó máa ń gbè sínú? Ọwọ́n wo ló wà nídìí ọ̀rọ̀ yìí?
Limọ̀ o, èmi o, ṣáájọ́ máa ṣàmọ́dún o, ṣáájọ́ máa ṣàmọ́dún o, aláwo láti kú ọba òkú jàre máa pàwádà ṣáìdá, ṣáájọ́ máa ṣàmọ́dún o.
Téèyàn bá tẹ̀ máa kú, tí ò bá náwó ọpẹ́ gba lábẹ́rẹ́ gbáǹtì bí, àfi kó yá, àfi kó bí, àfi kó pọ̀.
Ṣáájọ́ Ilẹ̀ ṣe
Ee, ó máa yàtọ̀ síra wọn, ó máa yàtọ̀ síra wọn. Ẹni tí nǹkan pé kí ló dé tẹ́ fàgé wa ó sọ̀rọ̀ wa kò rò pé ká sọ báyìí.
Ìgbà nílùú gbèlú ọmọ
Àbọ̀rọ̀ tòní tó tún gbọ́pá àtúndúró sẹ́yìn èèyàn kan ni. Ẹni tó ti lọ, tó ti dolóògbé là ń sọ̀rọ̀ rẹ̀ lórí ètò yìí. A fi ń kọ́ra wa lọ́gbọ́n ni.
Àwa ti
A fi ń kọ́ra wa lẹ́kọ̀ọ́ ni. A fi ń jẹ́ kẹ́ máa mọ̀ wípé ilé ayé ju méjì, ojú mẹ́ta, ojú mẹ́rin lọ. Ayé pé gba ojú gba lọ o. Tó o bá ń lówó, tó o bá ń jayé, ṣáà ṣe jẹ́jẹ́ máa
ìbànú.
Ọmọ èèyàn lẹ o.
Àṣẹ̀dá ayé ìbànú mo ṣe láyé. Ìyá mi ọ̀rẹ́ rẹ̀ mo ṣe bèèlà ilé ayé wa sàn wá o. Fọmọdé júbà fún bàbá. Ọ̀la tí mi àríṣe ni.
Ẹ̀yin abatẹnijẹ́, ẹ jọ̀wọ́ ẹ má bà tèmi jẹ́ o.
Júbà fún tí mi àríṣe ni.
Ẹ̀yin adúrun mọ́yàn, ẹ jọ̀wọ́ ẹ má dùnrun mọ́ mi o. Ẹ̀yin atakoni lẹ́yìn takoni lójú ẹni.
Bàbá.
Ẹ jọ̀wọ́ ẹ má takò mí o. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Èèyàn ò ní rìn kórí má mi o. Gbogbo ibi tí n bá gbà ṣẹ̀yìn, ẹ dáríjì mí. Torí pé ẹ̀yin àgbàlẹ́ ní tá a bá jẹ̀kọ́, a máa ń dáríjì wé ni.
Olúwa dàlẹ́ mi.
Ẹ jọ̀ọ́ o. Mo bẹ̀ yín ní, ẹ wọlá ìyá mi, ẹ wọlá bàbá mi, ẹ jẹ́ kí wọ́n méjèèjì jẹun ọmọ. Ẹ̀rù Yorùbá bà mí o.
Àṣẹ̀dá ayé.
Ẹ̀rù Yorùbá bà mí. Ẹ̀rù ọmọ Yorùbá bà mí. Gbogbo ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ yìí jẹ́ kí ẹ̀rù máa bà mí. Sọmọ Yorùbá ò gbọ́dọ̀ lani. Sọmọ Yorùbá ò gbọ́dọ̀ lówó ni. Sọmọ Yorùbá ò gbọ́dọ̀ jẹ́ èèyàn ní? Kí ló dé?
Onítìjú owó ní fàárí ikú mu lọ mo dàrò dí.
Ikú mú bàbá Sùwé lọ. Adẹ́rìn pòṣónú. Ébà. Wọ́n gbé bàbá Sùwé sínú kòtò báyìí. Bàbá Sùwé tó ń dẹ̀rìn pààyàn. Tó tọmọdé bá rí, yóò máa rẹ́rìn, tágbà bá rí, yóò máa rẹ́rìn. Ta ni ó pa bàbá Sùwé lẹ́rìn nínú kòtò tó wà lónìí?
Ariwo ta.
Ẹ gbọ́.
Èyí ni wọ́n ṣe ń kú.
Sọ́wọ́n áńgẹ́lì ni ó máa ṣe comedy fún bàbá Sùwé ni? Àbí ṣé ọwọ́ bàbá Sùwé ni ó máa pa lẹ́rìn báyìí? Ey, kó a lè mútù.
Àjò tó máa dé ní ló ṣe mọ́.
Bàbá Sùwé lọ náà ni wọ́n. Kọ́mọládùn lọ. Eriwo.
Ẹni tí kú kì í bọ̀ ó ṣe.
Ọlárẹ̀wájú.
Alágbára bí ẹkùn ti lọ.
Ọlárẹ̀wájú.
Alágbára bí ẹkùn ti lọ.
Muhammadu.
Yàrá Sùlù bá wa kẹ lọ́rùn.
Agùntàṣọ́ ló lọ.
Sùlù bá wa kẹ
Ey, ò ṣe comedy fi gbogbo ara ṣe. Bó bá ti ń ṣe comedy bẹ́ẹ̀, lójú rẹ̀ ó máa rẹ́rìn, bẹ́ẹ̀ lápá rẹ̀ ó máa sọ̀rọ̀. Tá a bá ń sọ̀rọ̀ comedian, tá a bá ń sọ̀rọ̀ legend pé yes, èèyàn o, ọ̀gá ni nínú iṣẹ́ kan, Bàbá Sùwé wà nínú wọn.
Dátù. Ayé
Mo lè fọwọ́ ẹ̀ sọ̀yà. Ẹ gbọ́.
Ọlárẹ̀wájú.
Comedy Bàbá Sùwé, àyìnmọ́yé ọ̀wọ́n òṣèré orí ìtàgé ìsìnyí tí wọ́n mọ̀. Ó dàbí ìgbà tí Barrister kọrin sílẹ̀ ni ẹni máa móríṣiríṣi mú ń bẹ́ẹ̀. Gbogbo wa tá a bá rọ̀ comedy tó ń ṣe ń sìn yín, a mọ̀ pé èyí tó pọ̀ ju èyí tó yọ lára Bàbá Sùwé ni. Ah!
Àwọn ọ̀rẹ́ tán tó ká tí wọn.
Bàbá Sùwé lọ o. Bàbá Sùwé mà lọ.
Kásímù sojú sẹ́yìn fún.
Àrí.
A máa kí gbogbo ẹ̀yin ọ̀rẹ́ Bàbá Sùwé látòrí ọ̀pẹ̀bẹ́ àti gbogbo ẹ̀yin ọ̀rẹ́ pátápátá.
Tùdání sojú
Wa.
Ẹ kú ara fẹ́ra kù.
sẹ́yìn fún.
A kí gbogbo ẹ̀yin òṣèré orí ìtàgé.
Sojú sẹ́yìn.
Ọ̀gá Bello, akínyìn àárín yín bẹ́ẹ̀ o.
Elégbòlú.
Mr. Lati arẹ́yìn náà tẹ́ ẹ wá.
Mi.
A rí gbogbo ẹ̀yin àgbààgbà òṣèré tẹ́ ẹ wọ́bẹ̀ lónìí. A kí yín lágbára Ọlọ́run, àní fi irú eléyìí sọ fún yín o. Ẹ dàgbà, ẹ dògbó.
Ẹ ṣe fà.
Torí mo mọ̀ pé gbogbo yín ẹ̀ tí ìdàgbà púpọ̀ ṣe ti wọ 90 ní. Ikú má kàn pa gbogbo wa. Tá a bá wọ 120, ọ̀dọ̀ rẹ náà là ń bọ̀, ilẹ̀ dúró náà.
Owó ní bá.
Jáde nínú ayé.
Owó ní
Jẹ́ àgbàdá kí wọ́n tún nǹkan jẹ kó tó di pé wàá jẹ gbogbo èyí tó kù.
Tí ló kàngó kàngó.
Ikú má tí ìkánjú pa wá o. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ àtòṣèré orí ìtàgé àtolórin. Àtẹ̀yìn tẹ̀ ń wò mí lọ́wọ́lọ́wọ́. Ẹ ní kúkú kan tí ò bá ń ṣe yíyí.
Ọrí o.
Ẹ gbọ́.
Ṣojúṣe yìí.
Ẹ ní gbọ́jọ́ lọ́jọ́ lọ. Wọ̀n bá tó kù tọ́dún yìí ó fi parí.
Àrí ẹ ṣe o.
Ẹ ní dẹ́ni àgbégbìn bí iṣu o. Láṣẹ Lédùmarè.
Mo gbọ́ pówó ní.
Ẹ ní wọ mọ́tò ẹlẹ́jẹ̀. Tẹ́ ẹ bá ń lọ, tẹ́ ẹ bá ń bọ̀, ire ni. Ire ire ni o.
Kóró Ìṣàgámù gbogbo àwọn.
Orí apá kan ẹyẹlé, apá kejì ẹyẹlé.
Àkálítò.
Ire ló fi ń kó wálé o. Ẹ gbọ́.
Ọlọ́pàá.
Ire lójú owó rí, ire lójú yín ò má rí.
Lé. Àwọn bíi ta ni àwọn ìmọ̀.
Arọ́ wọn comedian lóríṣiríṣi. Arọ́ wọn actor and actress bọ́ ṣe pọ̀ jábúrátá.
Ìjọ̀nù o.
Arọ́ wọn sọ̀rọ̀sọ̀rọ̀ lọ́lọ́kan òjọ̀kan.
Ẹ kú ara.
Bẹ́ẹ̀ náà látúrọ̀ wọn tó jẹ́ wípé abánikẹ́dùn.
Àti bí ibùsà.
Arọ́ wọn náà, ẹ ṣeun o.
Bàbá táyì.
Agbára Ọlọ́wọ́n ọba. Ẹ nírúgbọ́n alátakò.
Tàwọn bíi.
Alátakò tó takò yín nígbà tó gò yín bá dé, Ọlọ́wọ́n ò ní jẹ́ wá o.
Àdúpẹ́ Ọ̀yọ́. Owó ní bá rí o tó lọ sọ́run o.
Ọ̀run rèé.
Owó ní fàárí tó lọ sọ́run o.
Ọ̀run rèé. Àjọkùn
má má jẹ́ kó ló tó bá dọ̀run. Ẹ̀yin
Bí mo ṣe máa ń sọ ẹ̀yẹn bí Bàbá Sùwé.
Ọlárẹ̀wájú ọkọ̀.
Bàbá Sùwé ò lè ṣe astagafuru láì fúnra rẹ̀ nínú kòtò tó wà lónìí. Ẹ má bínú pé mo pè ń kòtò, ilé gbogbo wa náà ni.
Ẹ ṣé o ẹ̀yin.
Nínú ilé ìkẹyìn tí Bàbá Sùwé wà yẹn, ẹ gbọ́, kò lè ṣe astagafuru láì fúnra rẹ̀ o.
Ẹ kú aṣojúṣe yìí.
Gbogbo ẹ̀yẹn bí Bàbá Sùwé.
Ìgbò.
Ẹ nídìí màálù ńláńlá, ẹ nídìí pátì.
Láti ìkànnì.
Ẹ nídìí àǹkárá torí pé ọ̀fọ̀ ńlá ló ṣe ẹ̀yìn. Ògo ńlá ló yọ nídìílé yín.
Ọmọ alẹ́ sí.
Ìràwọ̀ ńlá ló já pa nídìílé ọ̀wọ́n Bàbá Sùwé. Ohun tẹ ní ìdí ni wípé ẹ wọ́ wọn àfa ńláńlá, ẹ wọ́ wọn wòlíì ńláńlá kó jókòó àdúrà pé gbogbo ẹ̀ṣẹ̀ kẹ́ṣẹ̀ tí Bàbá Sùwé bá ṣẹ̀, kí Ọlọ́run ọba mi bá mi foríjì.
Tó lọ Ní fàárí. Má jẹ́ kó ló tó bá dọ̀run.
Kẹwàá rẹ ní ìkírun, kẹrà gé, kẹrà tẹ̀sí bíù, kẹrà báìbù, kẹ ẹ gbé lọ ṣọ́ọ̀ṣì.
Ìjọ.
Tẹ́ ẹ bá ṣe léyìí, ẹ rí wípé inú Bàbá Sùwé gan yóò máa dùn níbi tó bá wà.
Tá a fi ń jewúrẹ́. Gbogbo ẹnu tá a fi ń jọmọ àgùntàn kan bọ̀ lọ́jọ́. Ọjọ́ ọjọ́ kan bẹ tí wọ́n dì mọ́ òun.
Kò wá sẹ́ni tí ò ní kú.
Láti lọ.
A lè mútù ní kú.
Owó ní bàárí o.
Ikú àpolówó, ikú àpọlọ́rọ̀, ikú àponímọ̀, àpolóye.
Ọ̀run o. Owó ní fàárí.
Ẹ gbọ́, ikú àpẹ̀tọ́ ní èmi ní èmi ní. Ikú àpọ̀ba, ikú àpàjòyè, ikú àpà pírẹsidẹ̀ntì, àpà gọ́fúnà, àpẹ̀tọ́ ní àpẹni tí ò ní.
Wájú ọkùnrin jọ.
Ikú ló ń pè ní má wojú owó ṣe kò wojú anybody.
Ẹ ṣé o, ẹ̀yin sọmọdé nílùú mi, ẹ má má.
Àmọ́ sábà bí ikú oníkálukú, Ọlọ́run ọba mi nìkan máa ló mọ̀. Àmọ́ ẹ má jẹ́ ká máa ṣàfọwọ́fà.
Ìrìn
Ẹ má jẹ́ ká máa takora wa.
Ìrìn àjò láwa.
Ẹ má jẹ́ ká máa hùwà tí ò dá síra wa, ọwọ́ ọmọ Yorùbá.
Àjò láwa o láyé, ìrìn àjò láwa.
Tá a bá wà láyé la wúlò fúnra wa.
Kò sẹ́ni
Ìwọ tiẹ̀ ń bọ́ ọmọ làkejì, ẹjọ́ ń búra yín nígbà tẹ́ wà láyé ni.
láwa o.
Tẹ́nìyẹn ò bá sí mọ́ tán nìyẹn.
Láwa o.
Ọ̀dá rẹ tó ń bá ẹjà, ìyàwó rẹ tó ń bá ẹjà, ọkọ rẹ tó ń bá ẹjà lọ́wọ́lọ́wọ́. Ẹ wà láyé, ẹ wà lálàáfíà, lẹ́rántí pé ń bára yín jà o.
Nílé ayé kò sẹ́ni tí.
Lágbájá ò ṣe fún mi, ó ní ahun. Ó wà láyé ló fi mọ̀ pó láwọn. Ò gbọ́, ẹ gbìyànjú o.
Ẹ̀ẹ̀mejì tílé ayé fi dúró, ayé ti kákanrọ̀, ìkan ló fi dúró. Nínú ẹsẹ̀ méjì tílé ayé fi dúró, ayé ti kákanrọ̀, ìkan ló fi dúró.
Ìkan tó kù kò tó lẹ́mọ́ mọ́ òun fẹ́kẹ́ gba ohun ẹ̀yìn ọmọ Ádámọ̀ ẹ jẹ́ ká fi pẹ̀lẹ́ jayé. Ọba
Ee, ayé ti wá lé báyìí.
Dáta.
Ayé ò ní lè mọ́ gbogbo ojú tó ń wò mí lórí ètò tòní. Ayé mà ti ṣòro báyìí o.
Ọba
Ayé ò ní ṣòro mọ́ yín tọmọtọmọ, kẹ́ ẹ ṣàmì.
Ayé àkàmàrà tẹnìkan ṣoṣo kọ́ra.
Ayé àkámárà tẹnìkan kọ́ láyé.
Kọba.
Ìwọ ló ń lò ṣẹ̀mí lọ́wọ́lọ́wọ́.
Bẹ́lẹ̀lẹ̀.
Ìwọ ló ń lágbára lọ́wọ́lọ́wọ́.
Ayé sọ.
Ìwọ ló ń lo wípé ẹ̀wò tá a bá ṣe kò sẹ́ni tí ò mọ̀ wá. Rántí wípé ọjọ́ kan ló lọ, ọjọ́ kan ló lọ́jọ́.
Iná ò gbọ́dọ̀ kú, omi ò gbọ́dọ̀ jó dànù.
Ìrònú di méjì, fábomi sẹ́nu fẹ́ náà.
Iná ò gbọ́dọ̀ kú, omi ò gbọ́dọ̀ jó dànù.
Ìrònú di méjì, fábomi sẹ́nu fẹ́ náà.
Ẹ̀yin lẹ wà ń di pé kẹ́ ẹ máa porí ọmọ lọ́mọ.
Máa jẹ́.
Tẹ́ ẹ bá porí rẹ̀ títí tó rí ò bá gbàbọ̀dè, ẹ wá bẹ̀rẹ̀ sí máa lépa rẹ̀ lẹ́nu iṣẹ́ rẹ̀, àfi kẹ́ ẹ já bọ́ṣá ní tiyín. Ẹ rántí ẹsẹ̀ mẹ́fà, ẹ rántí ọjọ́ tí ó kù wá àtọlọ́hun rẹ̀.
Èmi mo rí kinní kan dájú.
Àmọ̀jù báyà bájá bá sinmi.
Nílé ayé ń bí mo rí kinní kan dájú.
Àmọ̀jù báyà bájá bá sinmi.
Omi kan kakọ́ ńlá pẹ̀rẹ́ máa bò.
Àwa làgbà èdè, bàbá ní bàbá lójú ọpọ́n.
Bẹ́ẹ̀ ni ọmọ Adékọ́lá làgbà nínú sọ̀rọ̀sọ̀rọ̀ màjèsí dàsìkò yìí. Ọlọ́run ọba mi ló ní ó rí bẹ́ẹ̀.
Ojú orí.
Àwa náà kọ́, Ọlọ́run ọba mi ní. A sọ̀rọ̀ kọ́rọ̀ dá ṣákáṣáká. Ọlọ́run ọba mi ló ń dára o. Má wà bínú, má bínú mi o. Ọlọ́run ọba mi tó ṣe tèmi ń bọ̀ wá ṣe tiẹ̀.
Olúwa níbo ni òríran dé?
Àrínú rẹ̀yìn ọba àjọkẹ́ ayé.
Arínúróde ọba àṣàkẹ́ aláìra o.
Olúwa sàtì orí mi máa jẹ́ ẹ̀sìn wọn wájà yé.
Ee, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, gbogbo ẹ̀yin tẹ́ ń ṣẹ̀ mí lọ́wọ́lọ́wọ́, tẹ́ ń fojú yín wò mí yìí, tẹ́ ń fetí yín gbọ́ mi, lágbára Ọlọ́run ọba ẹ̀ ní sìn wọ́n wáyé o.
Ròde.
Olúwa sàtì orí mi máa jẹ́ ẹ̀sìn wọn wájà yé.
Ee, orí mi o, máa sọ tiẹ̀ bí n ṣe ń sọ tèmi yìí. Orí mi, jọ̀ọ́ má jẹ́ ń sìn wọ́n wáyé o.
Ẹlẹ́sìn dọ́gba ẹja láyé jayé.
Má jẹ́ kọ́wọ́ ọ̀tá ká mi.
Ara wọn ní.
Má jẹ́ kọ́wọ́ ẹni bí ká mi. Ọwọ́ ìka ènìyàn atako nígbà ẹ̀ mú dáadáa. Má jẹ́ kọ́wọ́ wọn ká mi.
Ẹlẹ́sìn dọ́gba.
Ọlọ́run ọba ṣàánú mi.
Ni wọ́n dá.
Wọ́n lọ́ba tí ń pa Ísírẹ́lì mọ́ o.
Igi arúwé tẹni bẹ́ẹ̀ kí ló máa ju o.
Ara là ń pọ̀ ní ó máa fàbọ̀ sí mo wí.
Ee, Ọlọ́run ọba ìṣọ́ rẹ̀ pa mí mọ́. Tó bá sọ pé ẹni bẹ́gi lójú igi ariwo, ee, kọ́ má bẹ́gi má dáa. Torí tó bá bẹ́gi, irú nǹkan tó ń ṣẹlẹ̀ rèé o.
Kò mà sẹ́ni tó lè fẹsẹ̀ bá.
Kíkí tó rúwé, oríṣiríṣi ìdààmú ni ó ti máa báge. Tọ́lọ́hun ọba mi ní kó bá ní kó sọ̀ sí ìdí.
Eré tó.
Tí ò bá sọ̀ sí ìdí, tó bá wà nídìí búlẹ̀ àìsàn, irú eléyìí náà ni.
Ẹ̀la ilẹ̀kẹ̀ ó kọ́ ọjà oko.
Àdúrà tá a máa gbà ní wípé gbogbo àwọn abẹ́gibẹ́gi, Ọlọ́run ọba ò ní jẹ́ kó bẹ́gi tiwa débi tá a máa gbàdúrà pé ní bẹ́gi lójú igi arúwé.
Lọ́hùn fẹ́.
Tó bá bẹ́gi ẹlòmíì, raborabo ẹ̀ ní ó pa o.
Ẹni bá fẹ́ ká nírò lọ́hùn fẹ́ já èjò láti rí.
Ẹ̀yin tẹ́ ń ṣe like, tẹ́ ń ṣe love, ìdààmú ò ní bá yín o. Ẹ̀yin tẹ́ ń ṣe ètò yìí láṣẹ Lédòmarè.
Omi wẹ́wẹ́ tó bá.
Ẹ wò ó, ọwọ́ tẹ́ ẹ fi ń ṣe share yìí, ọwọ́ tẹ́ ẹ fi ń ṣe like yìí, ọwọ́ tẹ́ ẹ fi ń ṣe love yìí, aráfa náà mọ́kánná àlíà, ibi gíga báyìí lẹ́ẹ̀ máa lọ. Ẹ ní fọwọ́ ìgbọ̀mọ̀sìn, ẹ ṣàmì.
Sani òdìtọ̀ omi wẹ́wẹ́ tó bá fojú kan sá.
Ètò ńlá dé lágbo òṣèré náà lẹ́wà yìí, ibi tá a ti ń gbọ́rọ̀ tó ń tọ̀ṣẹ́ ẹni, ibi tá a ti ń gbọ́rọ̀ tó jẹ́ wípé gbogbo àwọn ṣèkàṣèkà yóò mì wọ́n pé ẹja àyípadà tọ́lọ́wọ́n bá mi bá ní kọ́ gbọ́, àmọ́ kẹ́ ẹ gbọ́ ló dáa, kẹ́ ẹ gbà ló dáa, torí ó kù yín ó kọ́ lọ́wọ́n ọba lọ́jọ́ kan.
Alóbẹ̀rẹ̀. Ogun kì í jẹ́ ẹ̀yin aláìmọ̀kan ẹ̀mí àgbọ̀.
Ọ̀pọ̀lọ́ yín tó sọ pé òun ó fẹ́ dé ní abẹ́lé yìí.
Bẹ́ẹ̀ ni í ṣe bí Lágbájá, kò lè dàbí lágbájá.
Ìrẹ̀lùwẹ̀.
Má fara rẹ wé anybody nínú ayé. Sọ pé o fẹ́ ṣe bí ara rẹ.
Ọ̀nà.
Èmi Síkírù, mò ń ṣe bí ara mi lọ́wọ́lọ́wọ́. Mo wá sọ fọlọ́wọ́n ọba, jọ̀ọ́ jẹ́ ń rí ìgbà mi lò. Ọlọ́run fọ̀rọ̀ rọ̀ mí lọ́rùn.
Ẹrù tirẹ̀.
Ọ̀rọ̀ yìí wá ń wá ohun wá láì ṣògo. Ọlọ́run ọba mi máa ní láì gbéwèé sílẹ̀, láì kọ́ pé báyìí láà ṣe sọ, láì kọ́ pé báyìí láà ṣe wí. Ọlọ́run ọba mi ní ń dára.
Àbọ̀lúwa ẹ̀ àdá.
Fọlọ́kọ̀ọ̀mù lélẹ́yìí, eléyìí ò ń ṣe Taiwan, original látọ̀dọ̀ Ọlọ́run ọba mi ní. Kábíyèsí Elédùmarè ọba mi, mo dúpẹ́ o.
Ara mi o lọ́tà ń rò lọ.
Ọlọ́run, ẹ má gba làákàyè mi, ẹ má gbọ̀rọ̀ ẹnu mi, ẹ jẹ́ ó máa pọ̀ sí.
Kò múlẹ̀ ó ti bọ́ lọ́wọ́ afẹ́fẹ́ a kì í gbọ́kú Olódùmarè ọba ògo. Gbogbo wa lómi apẹ́ ẹ̀yìn ara mi o pẹ̀lú àwọn majority tí wọ́n ń fẹ́ ti wá òwe. Ìhun tó mú baálé ilé fọwọ́ fàtì ẹ̀ méjì kó tó sáré jáde. Ó ní ohun tó rí àlejò tó fara balẹ̀ fímúfímú ló ń wá kó tó.
Ṣé ń gbọ́rọ̀? Ṣé ń gbọ́ Yorùbá, ìjìnlẹ̀ Yorùbá? Ohun tó mú baálé ilé tó fọwọ́ rẹ̀ sétí méjèèjì tó bẹ́ jáde.
Mi akọ ọmọ.
Tí ò bá nídìí kan, obìnrin ò ń jẹ́ kó mọ́lú.
Tó bá ń ṣafẹ́ lọ.
Ọ̀dọ́ mú Síkírù ọmọ Adékọ́lá jáde lórí ètò yìí pé ikú wo ló pa bàbá Sùwé?
Kó sínú wa.
Irú ikú wo ni?
Fún màálù bìnrin bá jáde.
Ẹ mọ̀ wípé àwọn ò kàn ní sọ̀rọ̀ ṣáká lórí ètò yìí, a máa ń nẹ̀rẹ̀.
Ìwò ló lọ.
Ẹ ṣáà ti gbọ́ bá a ṣe jù lọ́lọ́kan òjọ̀kan.
Nǹkan nínú ilé bá dá.
Ó bá gbogbo wa wí.
Àmì àgbẹ̀.
Ó bá gbogbo ọmọ Yorùbá wí. Ó bá òun òṣèré orí ìtàgé wí.
A ní kò sẹ́ni.
Ó bá gbogbo ẹ̀yin tó yẹ pé ẹ máa ń jólólùfẹ́ òun ní fíìmù, àtẹ̀yin tó jẹ́ wípé ẹ̀yin náà wọn péèjì lórí Facebook lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jẹ́ a máa ṣàkíyèsí o. Tá a bá réyàn kan tó nídìí help àbó wà nínú ìṣòro, ẹ jẹ́ ká pawọ́pọ̀ ká tètè help ní ẹ, ká help ní ẹni tọ̀hún. Ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká help onítọ̀hún lásìkò tó yẹ. Kò ń ṣègbà tẹ́ni náà bá wá jọ́ lọ́wọ́n ọba mi ń pè láwa máa post fọ́tò, láwa máa post fídíò.
Sílẹ̀.
Ẹ jọ ṣàfihàn ń yẹ sí ni àbí kí la fi ń ṣe pé ṣáà kóra rẹ lọ àbí.
Ọ̀run wá dàkíyà ẹ̀yìn àrò ló máa bá ara ẹ̀ àti jíjẹ́ fọ́.
Nígbà tí bàbá Sùwé ń síìkì, ká tẹ̀ wá kíyàn kan tẹ̀ wá wò pé ẹ jẹ́ kóun tẹ̀ máa post lójoojúmọ́ pé ọ̀gbẹ́ni yóò ti lálàáfíà o, kò tí. Ah, ah.
Ìyẹ̀pẹ̀ bó.
Bó ṣe bá yín wí ló bèmí náà wí.
Ìṣàgbọ́.
Gbogbo wa pátá lọ̀rọ̀ yìí jọba wí.
Ògùn wa.
Gbogbo ẹ̀yin ọ̀ṣọ́rọ̀ ọmọdé oníkọ́mẹ́dì, tí ẹ rántí bàbá Sùwé ṣá?
Wọ́n ti yàbí lọ.
Ẹ̀yin comedy orí social media, ẹ̀yin comedy orí ANTP, ẹ̀yin comedy tampa tí ẹ fi ń ṣe comedy láàárọ̀ pé ah, ẹ jọ̀ọ́ o, bàbá Sùwé, ẹ wo position tó wà.
Ẹ jọ̀ọ́.
A dúpẹ́ lọ́wọ́ Nkoyomi Fábíyì. Tó o bá ṣeré, ó ṣe nítorí ara rẹ ni. Arákùnrin yìí gbìyànjú o. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ náwó sí bàbá Sùwé nígbà tó wà nínú ayé.
Orí wo.
Agbára Ọlọ́run ọba, wọn ò ní dárú owó báyìí fún yín nígbà tẹ́ dàgbàdàgbà tẹ́ ẹ̀ bá lọ.
Ọ̀wọ́ bìrè gbé mi.
Láṣẹ Elédùmarè.
Orí ni.
Ẹ Síkírù ọmọ Adékọ́lá lèmi ń jẹ́, ọmọ kòdó ọ̀gá ọmọ ìlú kú mẹ́dẹ́mẹ́dẹ́ ń malẹ̀ àfẹlẹ̀jà. Èmi lọ́ máa ṣàlẹ̀ jẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ni tí òró mi rí bí 20 bí 30 àyà wa ń bẹ nílé o. Ọmọ akénígbó kẹrù kó bara ọ̀nà.
Bẹ́ẹ̀ni.
Ẹ ẹ̀sìn kéde o.
Orí ni.
Ẹ ṣe gan ni.
Láyìnká ó lọ jagun ti dé. Ìdùnnú wa ló ń lé ayọ̀ ara wa.
Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa látàárọ̀, mo kí yín o, ẹ ṣeun gan ni. Ẹ̀yin tó já wípé látìgbà tí mo ti bẹ̀rẹ̀ ètò yìí lẹ ṣí ètò yìí sórí gbogbo gúrùpù tẹ́ ẹ wà, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin tẹ́ ẹ ṣe like, ẹ̀yin tẹ́ ẹ comment, ẹ̀yin tẹ́ ẹ̀yin náà wá ń gbọ́ pé ah, ọ̀rọ̀ ni bọ̀bọ́ yìí ń sọ o, òótọ́ ọ̀rọ̀ rèé o, ẹ ṣeun gan ni. Àmọ́ gbogbo ọ̀rọ̀ tá a sọ lórí ètò tòní, ẹ má gbọ́ dànù, kò ń ṣàgbọ́ dànù rárá. Ẹ ṣí ẹ̀ lẹ́yìn ìgbà tẹ́ bá kò lórí ètò yìí, ẹ tún wò kẹ́ ẹ gbọ́ gbogbo message tá a fàyọ lórí ètò tòní o, torí pé ọ̀rọ̀ ìjọba gbogbo wa wí ni o. Ó bẹ̀ mí wí, ó bá wọ̀ wí, ó bá gbogbo ọ̀wọ́n tẹ́ ẹ̀rù pátápátá, ó bá yín wí o.
Àmọ́ ọ̀rọ̀ tí mo sọ lónìí o, ẹni tó bá bá wí, ẹ jọ̀ọ́ ẹ má bínú sí mi. Ẹ fi mí sí wípé mo ti dà fáà lórí ìjókòó yìí, mo ti di wòlíì lórí ìjókòó yìí. Ẹ̀mí ló ń sọ̀rọ̀ o, èmi náà kọ́ o. Bọ́lọ́wọ́n bá mi ṣe rán mi nìyẹn. Síkírù ọ̀màdé kan ńlá ń lọ lásàlẹ̀ tòní o. Mò ń lọ, mo tún ń bọ̀ wá o. Ẹni tó bá ní kí n má déwé, òun lèmi ò ní dé wá bá o. Á ṣe Elédùmarè. Ẹ ṣé gan ni tẹ́ ń tẹ́tí sí mi, tẹ́ ń wò mí. Ẹ má gbàgbé o, iléeṣẹ́ Àlùjọ FM, ẹ máa follow wa, kẹ́ ẹ máa like, kẹ́ ẹ máa like gbogbo nǹkan tá a bá ṣe. Ọlọ́run ọba mi yóò máa fẹ́ràn yín o. Ẹ ṣeun gan ni, ó dàbọ̀.